Bàbá Alápinni, ó yẹ kí n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Alápinni ó tó ọjọ́ 3, torí pé interview tí bàbá Alápinni ṣe, interview yẹn, ó yẹ kéèyàn ó expatiate interview bàbá Alápinni. Ìṣòro tí Nàìjíríà nílé ní gbogbo ẹ̀yin fans mi, mo kí ẹ kújọ́ 3 o, ẹ̀yin aládùúrótì, gbogbo ẹ̀yin fans mi pátá káàkiri ayé, mi ní jọra mi lójú o, Ọlọ́wọ́ bá mi dúró tì yín, ẹ ṣeun, mo dúpẹ́. Mo wà highly disappointed pẹ̀lú interview tí bàbá Alápinni ṣe. Mẹ́ẹ̀sì tán wà disappointed torí pé reason, the only genuine reason tí Nàìjíríà ò fi dáa, tí ò sì fi ní dáa, the only genuine reason tí Nàìjíríà ò fi dáa, tí ò sì fi ní dáa, ó ní pé oníkálukú máa ń ṣe kíni, personal interest tí oníkálukú òun ló máa ń support. Personal interest lóníkálukú fi ń ṣe òṣèlú, self interest tóníkálukú fi ń ṣe òṣèlú ní òun ló bà ayé orílẹ̀-èdè jẹ́, òun ló bà ayé orílẹ̀-èdè jẹ́. À ń pariwo ẹ jẹ́ ká gba Yorùbá, ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé ìyàtọ̀ ń bẹ láàrin personal interest, kéèyàn ó ní ìmọ̀ pé èmi ni mo fẹ́ benefit lára ẹni tó fẹ́, ẹni tí ń contest yìí, ẹni tí ń contest yìí, tí mo bá ṣiṣẹ́ fún un, máa benefit personally lára rẹ̀. Ó ń lọ́pọ̀lọpọ̀ ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà as a whole. Kì í dẹ̀ sànà láti ń kojú ìṣòro yìí, kì í sànà, ó ti pẹ́ tí àwọn tí wọ́n jẹ́ àwọn baba ńlá kú baba tó yẹ pé personal interest tí wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ fún nínú òṣèlú. Ẹni tí wọ́n bá gbé kalẹ̀ nínú òṣèlú orílẹ̀-èdè yìí, ẹ lọ wo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n bá support wọn, kì í ṣe pé kí torí kórílẹ̀-èdè yìí ó lè bá a dáná fi support ẹni yẹn o, torí personal interest, kí n lè bá a gba, mo gbọ́dọ̀ gba ẹni yìí, tó bá wọlé màá rí contract gbà látọ̀dọ̀ rẹ̀, tẹ́ni yìí bá wọlé àwọn ọmọ mi wọ́n á rí iṣẹ́ gbà látọ̀dọ̀ rẹ̀, tẹ́ni yìí bá wọlé èmi náà láǹfààní, ó máa fún mi ní position nínú ìjọba rẹ̀. Àwọn èèyàn ń support olóṣèlú láti wọlé sórí ipò lénìí just because of self-interest, just because of personal interest. Ẹ wo interview bàbá Alápinni, ẹ wo interview, ẹ wo personal, ẹ wo bí wọ́n ṣe, ah, subhanallah, ìjàlá so orílẹ̀-èdè yìí lè dá ṣá, sí orílẹ̀-èdè yìí lè só lè dá ṣá, self interest. Nínú interview yẹn, rí i pé nígbà ìgbà yẹn, ìgbà tí bàbá Tinubu jáde, àwa ń tiwa o, Yorùbá Nation la gbé dání gbà yẹn tí gbogbo ayé dẹ̀ mọ̀. Àwọn èèyàn ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwọn ọmọ yín tẹ́ ẹ ní ẹ fẹ́ fìlẹ̀kẹ̀ sí nídìí yẹn, they have personal interest, they have self interest. Tó bá jẹ́ pé interest gbogbo wa, àwa gbogbo àwọn ọmọ Yorùbá náà fẹ́ lọ represent, kò bá dáa, inú wa ò bá dùn, tayọ̀tayọ̀ là bá fi máa support àwọn ọmọ wa, because they have similar interest, they have personal interest, they have self interest. Kì í ṣe interest wa. Tó wá jẹ́ pé títí wa, ọ̀rọ̀ wa ni wọ́n ń rò, ìjà wa ni wọ́n fẹ́ lọ jà, títí wa ni wọ́n fẹ́ lọ ṣe. Kò sí tó ní ká má máa support àwọn èèyàn wa, kò sí tó ní kí Yorùbá Nation gan wá láti pilẹ̀. Kí la fẹ́ fi Yorùbá Nation ṣe tí àwọn tó ń jà ṣáájú wa, tó bá jẹ́ pé interest wa ni wọ́n fẹ́ lọ represent? Kò sí tó fẹ́ Yorùbá Nation ṣe. Táwọn olóṣèlú wa bá ń represent interest wa, Yorùbá Nation ò ní come, kò ní gbérí, kò ní sọ pé òun tiẹ̀ fẹ́ wáyé. Ṣé ẹ wo interview tí bàbá Alápinni ṣe?
Bí wọ́n máa ń ṣe pẹ̀lú pé mẹ́sáyà wa ti dé because Tinubu jẹ́ ẹni tá a ti nífẹ̀ẹ́ tipẹ́, ó dẹ̀ ṣe dáadáa láàrin àwọn òṣèré òdì, torí ẹ̀ ló jẹ́ ká jáde.
Fún 2 months.
Fún 2 la fi jáde.
Ẹ kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o.
Ẹ bóyá orí wọn ò tí ì pè débẹ̀. Ẹ nà débi tí wọ́n máa fi ronú níbẹ̀ sẹ́ wọ́n ń ṣe nǹkan fún àwọn èèyàn káàkiri. Yàtọ̀ sáwà gan, òṣèré mélòó náà lè ṣe nǹkan yàtọ̀ sí àwọn tó súnmọ́ wọn tí wọ́n àwọn náà ń géènì lára wọn. Ṣé Ṣèyí yẹn máa lóhùn òríran kò rí àwa àgbà arúgbó nígbà tó ń ṣe campaign? Lójú Ṣèyí dí ni sọ́fọ̀ ni kò rí pé àwọn àgbà òṣèré kan ṣe.
Òṣèré mélòó tẹ̀lé bá lẹ kó jáde fún campaign yẹn gbà yẹn?
We are over 100.
Over 100.
Gbogbo arìn kiri, àtàgbàlagbà àti ọmọdé, níbi táwọn gan ò lè kàbẹ́ wọ̀, àwa ń wọbẹ̀. Olú ẹ̀ ń wọ àárín ọjà káàkiri láìsí wèrè.
Ẹ ṣé wọ́n gbowó kalẹ̀ fún yín tẹ̀ ń ṣe gbogbo stress yìí gbà yín lọ?
Wọn gbé nǹkan kan kalẹ̀. Èpè oríṣiríṣi ló ń lọ lórí comment gbogbo àtàjáde wọn. Bí ìsinyìí kò ìbọnú àwọn èpè ọ̀hún, wọ́n ń pòsì ẹ̀ sí ní gbogbo gbà.
Bọ̀ agbọ́ngbà yẹn pé wọ́n fún bàbá Ọláìyá ní Mọ́tò.
Ta ló fún? Ta ló fún? Kò sẹ́ni tó fún. Bàbá ló dẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì. Tó yẹ ká máa fi àgùntà là káàkiri, ká máa fi gbé wọn ṣépè.
Ẹ ní campaign lẹ́lẹ́kejì fún bàbá.
Ní tí ro.
Kí ló dé?
Ìṣe pé campaign ẹlẹ́ẹ̀kejì gan, àfàìmọ̀ ká má tó fẹ́ pè tí ń dì gan pé ẹni tó bá dìbò fún wọn. Ṣèyí yẹn wá ń fò káàkiri, ń lọ ọlẹ̀ àwọn mọ́là káàkiri nínú ìsanwó hospital. Ṣé kò sẹ́ni tó sick nílẹ̀ Yorùbá bí ni? Hospital mélòó ló ti wọ̀ nílẹ̀ Yorùbá bí lọ sanwó àwọn aláàrẹ̀? Ọlọ́run bá wa dáyà wa padà fún. Yóò jẹ́ kò sí nǹkan kan bóyá orí afẹ́fẹ́ Emefiele yóò jẹ́ burúkú yà.
Ọlọ́run ò lè dá ìyá yín padà. Bàbá Alápinni, I'm highly disappointed. Ìyà tẹ́ jẹ́ yẹn kàn jẹ́ for nothing. Ọlọ́run ló sì jẹ́ kẹ́ ẹ jẹ ìyà for nothing. Pẹ̀lú ògo Ọlọ́run, Tinubu ò ní rí nǹkan kan ṣe fún yín. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Tinubu ò ní rí nǹkan kan ṣe fún yín. Kí ni reason tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ ó rí nǹkan kan ṣe fún yín? Because personal interest titi yín, ẹ ti wò pé ẹ̀yin òṣèré yẹn ò tẹ́ ẹ bá ti kóra yín jáde, so tí Tinubu bá ti wọlé, ó máa ṣe dáadáa fún yín. Yóò ṣe dáadáa, ìbá àmọ́ ṣe dáadáa sílùú. À ń sọ̀rọ̀ gbogbo àwọn social amenities, education ọ̀dà, security ọ̀dà, infrastructure kódà, ọ̀nà ọ̀dà, health ọ̀dà, gbogbo àwọn amenities kò sí kankan tó dáa. Ẹ sọ̀rọ̀. Mo expect interview yẹn, mo expect kí bàbá Alápinni ká sọ̀rọ̀ lórí security, ká sọ̀rọ̀ lórí tí tó jẹ́ national interest, common interest gbogbo èèyàn. Ṣùgbọ́n bàbá is talking on personal and self interest. Ó ní bàbá ò ṣe nǹkan kan fáwọn. So torí kí Tinubu ó lè ṣe nǹkan fún yín personally ló jẹ́ kí gbogbo yín ó kóra jọ síta, kẹ́ rìn fún. Ẹ ronú gbogbo àwọn ọmọ tẹ́ ẹ máa bí, ẹ ronú gbogbo àwọn àrọmọdọ́mọ yín, ẹ ronú gbogbo èèyàn tí ń bẹ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń jìyà, tí wọ́n ń suffer. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀lé Tinubu gbà yẹn torí pé Tinubu súnmọ́ yín, ó wà lẹ́kọ̀ọ́, ó jẹ́ èèyàn yín. Torí pé Tinubu súnmọ́ MC Olúọmọ, gbogbo yín súnmọ́ MC Olúọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé ìsúnmọ́ MC Olúọmọ yẹn tó ti já sí pé Tinubu, MC ń rí ọ̀dọ̀ Olúọmọ wọ̀. Tẹ́yìn bá jáde, tẹ́ ẹ bá tẹ̀lé Tinubu gbà yẹn, MC Olúọmọ lè máa gba oore, yóò lè máa gba nǹkan wá látọ̀dọ̀ Tinubu wá fún yín direct. Personal interest tá a fi ń tẹ̀lé àwọn olóṣèlú òní ń kó ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ wá lórílẹ̀‐èdè. Oníkálukú ń tẹ̀lé àwọn olóṣèlú lẹ́nìí just because of self-interest. Sí ẹ wo ẹni tí bàbá Alápinni sọ, kò sí ọ̀rọ̀ kankan lórí ẹ̀. Ọlọ́run ló mú yín, Ọlọ́run ló mú yín. Gbogbo ẹni tó bá ti ń fi personal interest sí títí ẹ̀, tó bá ti fi ń tẹ̀lé olóṣèlú, kò ní jèrè bọ̀ ọbẹ̀, kò ní jèrè bọ̀ ọbẹ̀. Ṣé ẹ rí pé ẹ jèrè bọ̀? Ẹ lè jèrè bọ̀, ẹ lè jèrè bọ̀. Orí gbogbo mẹ̀kúnnù tí yà ń jẹ ò ní jẹ́ kẹ́ ẹ jèrè bọ̀. Orí gbogbo àwọn tí wọ́n pa ní Benue Kò ní jẹ́ kẹ́ ẹ jèrè bọ̀. Ẹ wò ó, ẹ ṣe walk to live, ẹ rìn káàkiri inú ọjà, ẹ rìn gìnìgìnì wọjà káàkiri kí Tinubu lè wọlé. Ọ wọlé lóòótọ́, torí pé a ti kọ́ pé yọ wọlé. Ṣùgbọ́n kí ni àníyàn tẹ́ fi tẹ̀lé? Tó bá jẹ́ pé àníyàn tó dáa lẹ tẹ̀lé Tinubu, gbogbo interview ó yẹ kí gbogbo yóò ti máa jáde, kẹ́ ti máa grant interview lórí pé bàbá ẹ̀ tí ì ṣe ẹ lè ṣe, bàbá ẹ̀ tí ì ṣe dáadáa, bàbá security ò tí ì sí, bàbá stable electricity ò tí ì sí, bàbá education wọn ò tí ì da. Níta fẹ́ máa gbọ́ nìyẹn, níta fẹ́ máa gbọ́ nìyẹn. Ká máa gbọ́ nípa national interest, interest gbogbo òlu la fẹ́ máa gbọ́ lẹ́nu yín. Ṣùgbọ́n majority of you, ẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú torí personal interest. Tó bá wọlé, kó lè bá a rí mi. Tó bá wọlé, kó lè bá a ra mọ́tò fún mi. Tó bá ti wọlé, èèyàn wa ni o. Tó bá ti wọlé, àwa náà gbaṣẹ́ o, àgbà contract ọjà ṣiṣẹ́ fún kó lè wọlé o. Ntí ò sí lọ ní àwọn advanced country nìyẹn. Kò sí irú rẹ̀ ní àwọn advanced gbogbo olùtẹ́rí tí wọ́n gbòòrò yẹn. Àwọn òyìnbó, àwọn advanced country, àwọn ò kì í ṣiṣẹ́ fún olóṣèlú just because of their personal interest, but because of national interest. Àwọn òyìnbó, àwọn advanced country, gbogbo àwọn ìlú tá à ń rí, àwọn Canada, London, gbogbo àwọn ìlú ńláńlá tá à ń rí yẹn, tí gbogbo wa fẹ́ lọ bẹ̀ yẹn, tá a fẹ́ débẹ̀ yẹn, tó bá jẹ́ pé self interest ni wọ́n fi ń ṣiṣẹ́ fún olóṣèlú, ìlú tiwọn náà ò ní dáa. Ẹ wáyé wa lóde, bàbá Alápẹ̀ní ń sọ̀rọ̀, wọn ni kò rí àwọn, kò ṣe nǹkan kan fáwọn láti ìgbà tó ti débẹ̀. Ọlọ́run ní jẹ́ ó ṣe nǹkan kan fún yín. Ẹ sọ̀rọ̀ on behalf of gbogbo èèyàn, ẹ ń sọ̀rọ̀ nípa on behalf of ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ rìn fún, ẹ̀yin tẹ́ ẹ jáde. Ṣé ẹ̀yin nìkan ní Nàìjíríà? Ṣé ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ rìn fún yẹn, ẹ̀yin ní Nàìjíríà? Ẹ̀yin nìkan Nàìjíríà? Ẹ mọ iye èèyàn tí yà ń jẹ lórílẹ̀‐èdè yìí ni. Ẹ mọ iye èèyàn tí wọ́n ti pa. Ẹ mọ iye èèyàn tó pa ní Benue ni. Ẹ wo dúró èèyàn tó pa ní Benue. Ẹ wá dúró èèyàn tí wọ́n pa ní Benue. Benue tó jẹ́ pé àwọn ni food basket of nation. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ lórílẹ̀‐èdè yìí, 75% oúnjẹ tí ń circulate lórílẹ̀‐èdè yìí, 75% ẹ̀ àti Benue ló ti ń wá. Ẹ wo bọ́n ṣe pa àwọn àgbẹ̀ lọ rẹpẹtẹ, kò sí security ẹ láì mọ iye ọdún sẹ́yìn. Láti 1960 and battle with security. Láti 1960 and battle pẹ̀lú instability of electricity, unstable electricity since 1960, since 1960 tó fi dèní till date, till date, no electricity, no stable electricity, no good education, no good road. There is no good health care. Orílẹ̀-èdè tó jẹ́ pé tí àwọn olórí wọn bá ń ṣàìsàn, wọn kì í gba ìtọ́jú ní hospital orílẹ̀-èdè wọn, òkè òkun náà ń lọ. Orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn olórí tí wọ́n ń darí níbẹ̀, wọn kì í enroll ọmọ wọn sí school education, wọn kì í fún ọmọ wọn ní education orílẹ̀-èdè yẹn. Wọ́n ń kó ọmọ wọn lọ gba education ní òkè òkun, ní ìlú mi, ní country mi. Education wa lè dá bí káwọn olórí wọn ọmọ, káwọn ọmọ wọn ọmọ kàwé níbí? Ilé ìwòsàn wọn lè dá bí káwọn ọmọ dúró láti gba ìtọ́jú lórílẹ̀-èdè yìí? Economy ti bàjẹ́. Ẹ wo Benue, ẹ wo bọ́n ṣe pààyàn rẹpẹtẹ níbẹ̀. Ajínigbé lónìí, ajínigbé lọ́la lórílẹ̀‐èdè yìí. Bàbá Alápinni, ẹ sọ̀rọ̀ nípa gbogbo yẹn, ẹ wá ń sọ̀rọ̀ nípa personal interest. Àgbàlagbà nìyẹn, wàláì. Tó bá jẹ́ pé ẹ kì í ṣe àgbàlagbà ni, mi ń bá sọ̀rọ̀ gidi sí yín, ṣùgbọ́n àgbàlagbà nìyẹn. Bàbá, ẹ wọjú orí yín, ẹ ronú. Gbogbo ẹ̀yin òṣèré tíátà tẹ́ ń rìnrìn ya kiri, ẹ ronú.
Ẹ ronú, ẹ rántí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Ẹ̀yin tí ń kẹ́rù sí kòtò, ìtẹ̀yìn máa dà lẹ́ti dà yìí, ṣùgbọ́n ẹ rántí ọjọ́ ọ̀la. Kí ni tẹ́yìn náà fẹ́ ṣe? Ẹ fi ipa rere lélẹ̀. Oníkálukú wa ń dì mọ́ olóṣèlú just because of his personal interest. Tólóṣèlú kan bá lóun fẹ́ gbégbá orókè, òun fẹ́ gbégbá, òun fẹ́ lọ kankan ní ìsìn, oníkálukú ọmọ dì mẹ́ tó bá rí pé ẹni tó oníkálukú bá ti rí pé ibẹ̀ lòun ti ṣàǹfààní lóníkálukú support. Ibi tó ní kálukú bá ti máa jẹ àǹfààní lóníkálukú ń support. Tẹ́ ẹ bá rí tí olóṣèlú kan tí ó support èèyàn kan, ó ti rí pé ẹni yẹn jìnnà sóhun, òun ò lè tètè ráǹfààní jẹ lára rẹ̀. Ẹni tó bá rí pé súnmọ́ tó máa tètè jàǹfààní lára rẹ̀ làwọn èèyàn ń dì í mọ́. Àwọn èèyàn wá wọn dìbò, àdìbò, àsupport olóṣèlú torí pé kó lè bá a serve national interest mọ́. A support olóṣèlú kó lè bá a sáde ṣe dáadáa ní gbogbo òlú. A support olóṣèlú kó lè bá a ṣe dáadáa ní gbogbo ayé. Ṣùgbọ́n ṣé tẹ́ni ìbáṣà débẹ̀, ṣé yóò ṣe dáadáa fún mi? N tá n support ní ìsìn nìyẹn. Ṣé tẹ́ni ìbá débẹ̀ sọ máa ṣe dáadáa fún mi? Ìbá àmọ́ ṣe dáadáa sí gbogbo ayé, ìbá àmọ́ da títì, ìbá àmọ́ da ọ̀nà, ìbá àmọ́ iná, ìbá àmọ́ da education, ìbá àmọ́ da, ṣé yóò sáré ṣe dáadáa fáwa? So bàbá Alápinni, tó bá jẹ́ pé Tinubu gbé owó fún yín, ó gbé owó fún gbogbo ẹ̀yin tí ẹ jáde, tẹ́ ẹ̀rìn kiri, tẹ́ ẹ̀rìn gìnìgìnì káàkiri ọjà, tí Tinubu bá gbé owó fún yín, ẹ máa jáde, ẹ máa praise Tinubu fún wa. Ẹ máa jáde, ẹ máa praise Tinubu. Tó bá jẹ́ pé Tinubu gbé owó fún yín, tó bá torí pé bàbá Alápinni ti ń sọ̀rọ̀ yẹn, tó bá jí lọ jẹ́ sí pé Tinubu kàn fún wa níbi ₦10 million pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rìn gìnìgìnì jáde, tẹ́ ẹ̀rìn gìnìgìnì wọ́jà, ẹ gba ₦10 million lọ pín láàrin ara yín. Definitely bàbá Alápinni yóò sọ dáadáa nípa Tinubu fún wa. Bàbá Alápinni máa wàásù fún wa pé Tinubu dáa, ẹjẹ́ á tún tẹ̀lé lẹ́lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n bàbá Alápinni ń campaign against Tinubu torí pé wọ́n benefit expectation wọn, wọ́n rí. Wọ́n expect kí Tinubu wọlé kó máa kówó fáwọn owó òlù. Wọ́n expect kí Tinubu wọlé kó máa rá wọn lọ Mọ́kà, máa rá wọn lọ Umura, máa rá wọn lọ sí Jerusalem, máa fún àwọn lówó láì ṣiṣẹ́. Expectation wọn nìyẹn tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìlú tá a bá fẹ́ kó dàgbàsókè, a gbọ́dọ̀ expect nǹkan kan personally lọ́dọ̀ ẹni tá a fẹ́ gbé sípò tó yàtọ̀ sí national interest. Ẹ ṣe omi fún wa, ẹ ṣe iná fún wa, ẹ jẹ́ kí títì wa ó dáa, ẹ jẹ́ kí education wa ó dáa, ẹ jẹ́ kí ilé ìwòsàn wa ó dáa kó gbádùn. National interest nìyẹn tó yẹ kí everybody ó máa pariwo, gbogbo ẹnikẹ́ni body tó bá fẹ́ gbé olóṣèlú dání. That is national interest. But nowadays in this country, ẹ wo ogun tá a fi ń jara wa, ó ju ogun Israeli àti Iran lọ. Mo ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ bá rí tí mo bá update lórí ọ̀rọ̀ Israeli àti Iran, kì í ṣe pé bóyá mo ní personal interest lórí ẹnìkankan náà wọn o. Mi ń dẹ̀ support yìí bá ṣe ń jagun, ṣùgbọ́n èmi kàn mo kàn ń upload ẹ̀, mo update àwọn èèyàn kí àwọn èèyàn ó lè bá a máa rí bí nǹkan ṣe ń lọ lágbàáyé ni o. Tí Israeli bá ṣe kankan, máa update ẹ̀. Tí Iran bá ṣe kankan, máa update ẹ̀. Kì í ṣe pé bóyá láti lè máa bóyá máa support ẹ̀sìn kan, torí pé èmi I believe in humanity. I believe in humanity. Religion without humanity is useless. Gbogbo religion tá a bá ti ń ṣe, tí ó bá ti ní humanity nù, ó useless. Ẹ̀sìn tí ó bá ti láàánú ọmọlàkejì, ó useless. Ẹ wo ogun tá a fi ń jara wa, ogun òṣèlú a fi ń jara wa lórílẹ̀‐èdè yìí, ogun ìmọ̀ tara tèmi nìkan ní mọ́mọ́ a fi ń jara lórílẹ̀‐èdè yìí. Ẹ wo bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ support bàbá tí wọ́n fi débẹ̀, bàbá tí wọ́n ń bẹ̀ nísìnyí, wọ́n tún ti ń campaign ọdún 4 míì. Kí ni láríjà? Kí ni taari? Kí ni kókó? Kí ni kókó? Gbogbo ẹ̀yin àfa àwọn ẹgbẹ́nu dákẹ́ ẹ̀ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin wúlàmọ́ tẹ́ lọ bá Tinubu ń jò ní, tẹ́ lọ bá Tinubu ṣe meeting lóru jò ní, ẹ̀yin dà?
Ẹ̀yin Council of Ulama, Ọlọ́run ó bi yín léèrè. Ọlọ́run ọba ó bi yín léèrè. Atamuruna nasa bilibirri watansawna anfusakum wa antum tatluna likitab afala taqilun. Ọlọ́run ó bi yín léèrè. Ẹ̀yin Council of Ulama tẹ́ ẹ lọ bá Tinubu, tẹ́ ẹ lọ ṣe meeting pẹ̀lú Tinubu lóru níjó òní ẹ̀, níbo lẹ wà? Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n pa ní Benue, àárín nínú òlú àfíì. Ẹ wo bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn, àwọn ọmọ, à ń gbọ́mọ, à ń gbágbà. Ẹ́ mo fẹ́ bi wá léèrè, ṣé àwọn terrorist, àwọn bandits, àwọn Fúlàní herdsmen, ṣé wọ́n lágbára ju àwọn Air Force wa lọ? Ṣé wọ́n lágbára ju àwọn sọ́jà orí ilẹ̀ lọ? Ṣé wọ́n lágbára ju àwọn sọ́jà orí omi lọ? Tọ́wọ́ fi di pé láti ẹjọ́ yìí ẹ rí ipa yín ọ̀ká àwọn bandits, ipa yín ọ̀ká àwọn terrorist, ipa yín ọ̀ká àwọn Fúlàní herdsmen. Kí ni láríjà ìjọba tẹ́ ń ṣe lé wa lórí tí àwọn èèyàn wa ń kú? Kí ni láríjà ìjọba tẹ́ ń ṣe lé wa lórí tí àwọn Fúlàní tí wọ́n jẹ́ kí àwọn àgbẹ̀ kí wọ́n lè dáko mọ́? Kí ni láríjà ìjọba tẹ́ ń ṣe lé wa lórí tí àwọn àgbẹ̀ ò lè lóko mọ́? Kí ni láríjà ìjọba tẹ́ ń ṣe lé wa lórí tá a lè travel long distance pẹ̀lú mọ́tò wa? Ẹni tó bá fẹ́ lọ sàbújá, tó bá jẹ́ pé mọ́tò ló fẹ́ wọ̀, àfi kí àwọn àfọ̀ òjókòó lórí awọ tí ó fi lọ tí ó fi dé, àfi kí àwọn pásítọ̀ rẹ̀ òjókòó ní orí ọ̀tà ká máa ṣàdúrà tí ó fi lọ tí ó fi dé, torí pé Ọlọ́run ló lẹ̀mí. Ẹni tó bá fẹ́ lọ long distance, ó fẹ́ lọ Kano, ó fẹ́ lọ Àbújá, ó fẹ́ lọ Jọ́ọ̀sì, àfi kó lọ by flight. Ẹ̀yin kan ń ṣàdúrà fún Tinubu. Ṣé Tinubu ti ṣe ń tà lè fi ṣàdúrà fún lẹ́nu ọ̀gbà tó débẹ̀ yìí? Ẹ jẹ́ abára sọ òdodo ọ̀rọ̀. Ṣé iná ni Tinubu ti rí ṣe ni? Ṣé omi ló ti rí ṣe fún wa ni? Ṣé ọ̀nà ló ti ṣe tó yanjú ni? Ṣé security ló ti rí ṣe tó yanjú ni? Ṣé education ló ti ṣe tó yanjú ni? Ogun tí ń jà wá ọkọjá ogun Israeli àti Iran. Nàìjíríà, ogun jẹ́ ọgọ́rọ̀ dámọ̀ràn ogun tí gbogbo ìlú bá ń tí wọ́n bá ń support ìkànnú àwọn méjì tí wọ́n ń jà, Nàìjíríà ò tó bẹ́ẹ̀ kó support. Nàìjíríà tí ò lè dógun ogun Boko Haram, Nàìjíríà ò ríṣẹ́ láti bí àìmọye ọdún sẹ́yìn. Ogun Fúlàní ẹgbẹ́, Nàìjíríà ò ríṣẹ́. Internet crisis kan, Nàìjíríà ò ríṣẹ́ yẹjú. What a country! Ìlú téèyàn ó lè fi proud, ó máa jẹ́ ìlú tí security rẹ̀ yanjú. Ìlú téèyàn máa lè fi proud, ó máa jẹ́ ìlú tí education rẹ̀ yanjú. Ìlú téèyàn máa lè fi proud, ó máa jẹ́ ìlú tó jẹ́ pé health facility wọn ó yanjú. Ìlú tá a máa lè fi yangàn, tá a máa fi proud, ó máa jẹ́ ìlú tí electricity wọn tó dúró déédéé. What a country! Nàìjíríà ó dàbí iná jàǹdámà lórí ilẹ̀ ayé ni. Nàìjíríà dàbí iná jàǹdámà lórí ilẹ̀ ayé. Gbogbo ẹni tó bá tọ́lọ́run bá ti dá sí Nàìjíríà, kò yẹ ó dà pé iná tọ́lọ́run fẹ́ kẹ́niyẹn ó wọ̀ ló ti wà. Iná inú ayé ó ní Nàìjíríà. Ṣé wọ́n ṣépè fún orílẹ̀-èdè yìí ni? Ṣé wọ́n ṣe ìpè fún orílẹ̀-èdè yìí ni? Kò sí nǹkan kan tá a lè ṣe, a lè dá nǹkan kan, kò sí. Subhanallah. A ní structure. Nàìjíríà ò ní structure. Nàìjíríà, àwọn olórí wa, wọn ò ronú structure kankan fún orílẹ̀-èdè. Nàìjíríà ò ní structure.
Fúnra rẹ̀. Lẹ́yìn ìrònú àwọn olórí wọn ò ju pé báwo ni ṣe fẹ́ kó o pamọ́ lọ. Wọn à ní rònú pé bó o nílùú yìí, kí ni àwọn technology tí àwọn náà lè máa ṣe tí economy wọn fi máa dáa. Wọn à ronú, wọn à kò tiẹ̀ kò sí tọ́kàn wọn. Ìrònú àwọn olórí wọn ojú kan jalè, kán para wọn, kán dẹ̀ para àlú, kán jalè kí wọ́n para wọn, kán para àlú. Ṣebí Iran àti ṣebí torí pé Iran náà fẹ́ wà nínú àwọn ìlú tó tóbi lágbàáyé, ṣebí ló ń dá wàhálà lẹ̀ látara nuclear weapon tán fẹ́ ṣe, nuclear weapon tí wọ́n fẹ́ ṣe. Ṣé bọ́gun pé mo fẹ́ kí ìlú mi ó tayọ, ìfẹ́ kí àfẹ́kẹ́ gbérí? Ṣebí ṣé Nàìjíríà ti ẹ̀gbà kan ronú pé àwọn fẹ́ kí Nàìjíríà gan káwọn náà tiẹ̀ tayọ lágbàáyé? Nàìjíríà, ṣé wọ́n ronú rẹ̀ rí sá? A lè ní problem, Nàìjíríà ò lè ní problem nípa ogun. Tó bá jẹ́ togun ni, gbogbo àwọn táwọn wà Nàìjíríà, ọkàn wa balẹ̀. A lè ní problem lórí pé ìlú kankan ò lè bá wa jagun, torí pé Nàìjíríà gan ò tó bẹ́ẹ̀ kọ́ tọ́jà. Nàìjíríà gan ò tó bẹ́ẹ̀ kọ́ tọ́jà. Kí lẹ ní tẹ́ fi jagun tẹ́ bá tọ́jà? Torí ẹ̀ Nàìjíríà máa ń jókòó jẹ́ ni. Any country lágbàáyé lọ́wọ́ pé sort of Bakassi Peninsula, ìlú kékeré, country kékeré kan lẹ́gbẹ̀ẹ́ wa mẹ̀yẹn. Àwọn ilẹ̀ wa tó wà ní Bakassi, ṣe bí Bakassi ọkàn gbẹnu wọn pé ẹ shut up, ẹ kú lórí ilẹ̀ yẹn, Nàìjíríà máa kú o. Torí pé ìrònú àwọn olórí wa kì í ṣe láti pé kí orílẹ̀-èdè yìí kó great. Bẹ́ẹ̀ ni 99.9% of Nigerians don't have interest of this country. They have national. That is why the national remains stagnant or even going backward. Oníkálukú ń ṣe ìjọba pẹ̀lú personal interest. Àwọn aráàlú náà ń support ìjọba with inner agenda, with personal interest. Báwo lórílẹ̀‐èdè ti fẹ́ great? Tá a bá ń ṣàdúrà fọlọ́sẹ̀lú kan, ó ti rí i pé olóṣèlú tó bá débẹ̀, òun máa benefit ni. Tí pásítọ̀ bá ń ṣàdúrà fọlọ́sẹ̀lú kan, ó ti rí i pé olóṣèlú eléyìí tó bá débẹ̀, àwa náà free láti máa wọ ilé ìjọba, a lè máa bèrè tó bá wù wá. Kò sí tó kàn wọ́n pẹ̀lú aráàlú mọ́. Where are the Council of Ulama? Ẹ̀yin Council of Ulama tẹ́ ẹ lọ bá Tinubu ṣèpàdé ńjọ́ ní ìkànnì yín, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Wọ́n pa àwọn èèyàn ní Benue, àwọn Council of Ulama ò sọ̀rọ̀, ìkànnì yín. Where are the Council of Ulama? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Tálápẹ̀lẹ̀ ló dé, tálápẹ̀lẹ̀ lárí. Ẹ mọye àwọn òṣèré, àwọn celebrities wa ni ìyà ń jẹ wọ́n, ìyà ń jẹ wọ́n. Torí ẹ̀ ni ò ní jẹ́ kí n bú wọn púpọ̀, torí pé ìyà tí ń jẹ wọ́n làwọn náà fi lọ support personal interest pé tí eléyìí bá wọlé, àwọn ó lè ráǹfààní lára rẹ̀.